Jesus Clinic, Jesus Clinic, Jesus Clinic is a spiritual warfare center helping the hopeless. Jesus Christ, the great physician, is still healing the sick and the afflicted. Are you undergoing any kind of affliction or nursing a disease in your body? Come to Jesus Clinic along Bembo Road, Apata, Ibadan. Prayer from the clinic over the years have delivered many from oppressions, untimely death, and has terminated many agonies, pains, anxiety arising from diseases. With Jesus, no disease is incurable and no unpleasant situation is irreversible. At Jesus Clinic, our main focus is praying for the sick and the afflicted through the message and the power of the cross. Jesus Clinic opens on Saturday from 10:30 a.m. to 6:30 p.m. The sick and the afflicted can also come to Jesus Clinic, situated along Bembo Road, Apata, Ibadan, on Sundays at 10 a.m. for ministration. You can call these numbers for prayers and counseling: 0803 437 5990 or 0805 706 4774. Come to Jesus Clinic today and those diseases will give way in Jesus' name. Because at Jesus Clinic, Jesus is a great
Good evening, everybody.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo èèyàn.
We bring you greetings from Jesus Clinic,
A mú ìkíni wá fún yín láti ilé ìwòsàn Jésù,
also known as Redemption Benefit Church.
èyí tá túmọ̀ sí ìjọ àwọn àǹfààní ìràpadà.
There is a topic I started last Sunday,
Àkọlé kan wà tó a ti ń gbé yẹ̀wò láti ọjọ́ ìsinmi tó kọjá,
three levels of powers.
Ìpele agbára mẹ́ta tó wà.
That's the topic.
Eléyìí ni àkọlé náà.
Awareness of this fact
Pé wọ́n jẹ́ ká mọ̀ nípa ọ̀rọ̀ yìí á ràn wá lọ́wọ́ nínú ìgbésí ayé wa.
will help us in life. There is the natural power
Agbára wà tó ṣe pé agbára tí a lè fojú rí ti ṣẹ̀dá,
that flow from the superior to the subordinate,
èyí tó máa ń wà láti ọ̀dọ̀ ọ̀gá sí àwọn ọmọ tó bá wà lẹ́yìn rẹ̀, agbára tí òbí ní lórí ọmọ, agbára tí ọ̀gá ní ní ẹnu iṣẹ́,
parental authority, official authority, one level of government over authority over another.
àwọn tó wà ní ìjọba mọ́ agbára wọn ṣe pọ̀ sí.
So we have natural authority
A ní àwọn agbára èyí tó kàn wà bẹ́ẹ̀ nípa ti ìṣẹ̀dá, A sì ní àwọn agbára bẹ́ẹ̀.
and power. And I also mentioned that there is the satanic kingdom,
Bákan náà wọ́n tún sọ fún wa wípé ìjọba Sàtánì náà wà,
and that kingdom has powers.
àti pé ìjọba yìí gan àwọn náà ní agbára tiwọn.
And whenever the power run in conflict with the natural power,
Nígbàkigbà tí agbára kan bá wá kọlu agbára èyí tá a lè fojú rí tó ṣe ti ìṣẹ̀dá,
the power of the satanic kingdom will prevail.
agbára tí èyí tó jẹ́ ti Sàtánì yóò borí wọn.
Even advanced countries,
Ní àwọn orílẹ̀-èdè tó ti ẹ̀dàgbàjẹ́ lè lọ,
whenever there's natural, what they call natural disaster,
nígbà tá a bá sọ nípa àwọn nǹkan tó kàn máa ìṣẹ̀lẹ̀ tó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀,
whereas they are satanic disasters.
Èṣù dẹ̀ ló bákan náà ní ìjọba àwọn wàhálà tó pé nípa ti èṣù náà ló máa ń ṣẹlẹ̀, àwọn orílẹ̀ náà wà.
They call it natural disaster.
Ṣùgbọ́n wọ́n á pè ní pé ìṣẹ̀lẹ̀ tó kàn wá bẹ́ẹ̀ ṣá.
I call it satanic disaster.
Ṣùgbọ́n àwọn wá pè ní pé èṣù ló fa ìjàmbá yìí.
So whenever you have what they call natural disaster,
Nígbàkigbà tá a bá gbọ́ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó kàn ṣẹlẹ̀ nípa ti ìṣẹ̀dá bẹ́ẹ̀, ní àwọn ìlú tó ga jù wá lọ, àwọn irú nǹkan báyìí wọ́n máa ń jẹ́ aláìlágbára.
the advanced countries, they will become powerless. Let's talk about flood as an example.
Ẹ jẹ́ ká sọ nípa ẹ̀kún omi gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
When the marine kingdom is not happy
Nígbà tí ìjọba tinú omi tínú wọn ò bá dùn,
and there is earthquake from the water,
tí ó bá wá di pé ríru ilẹ̀ ó wá láti inú omi,
all these satanic disasters,
gbogbo àwọn ìjàmbá tó wá láti ọ̀dọ̀ Sàtánì yìí, bóyá wọ́n pè ní pó kàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni àbí wọ́n pè ní ti èṣù,
whether they call it natural or I call it satanic, why can't we evolve a scientific system of solving them?
Kí náà wá lo ìmọ̀ ìjìnlẹ̀ nípa ti yíyanjú wọn?
That is because it is above us.
Nítorí pé eléyìí agbára rẹ̀ ju tiwa lọ ni.
So there are powers, unseen powers,
Torí náà àwọn agbára kan wà èyí tá a lè fojú rí,
that we have to be aware of.
èyí tó yẹ ká mọ̀ nípa rẹ̀.
The Bible talks about them.
Bíbélì sọ nípa wọn.
Knowledge is useful.
Òye tí èèyàn bá ní ó ṣe pàtàkì.
As you listen to this message
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń tẹ́jú tẹ́tí sí ìwàásù yìí ní gbogbo ọjọ́ ìsinmi, Ọlọ́run yóò túbọ̀ fún yín ní agbára láti máa dojúkọ ayé yìí ju ti tẹ́lẹ̀ lọ, láti dojúkọ ọ̀tá ju ti tẹ́lẹ̀ lọ.
every Sunday, God will empower you to face life better, face enemies better. First Peter 5:8,
Ìwé Pétérù kìíní orí 5 ẹsẹ̀ 8, Bíbélì sọ wípé,
the scripture says, Be sober, be vigilant, devil goes about seeking whom to devour.
ó ní pé èṣù ń lọ káàkiri, ó ń wá ẹni tí yóò pàjẹ́ kiri.
And John 10:10 says,
Ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10 sọ wípé, èṣù Ó jẹ́ olè.
the devil is A thief, A killer, a destroyer.
Ó jẹ́ ẹni tó ń pani. Ó jẹ́ ẹni tó ń pani run.
So this, I mean, these are scriptures describing the satanic kingdom.
Àwọn ẹsẹ̀ bí ló ṣe àfihàn bí ìjọba Sàtánì bó ṣe rí.
God made man, He made the earth, He made eternity.
Ọlọ́run dá ènìyàn. Ọlọ́run dá ayé. Ọlọ́run tún dá ayérayé.
So He's in the best position to guide us,
Ṣùgbọ́n Ọlọ́run yìí ló wá tó láti lè darí wa, láti lè fún wa ní àwọn ìgbìmọ̀ tó yẹ ká nílò.
to educate us. And it is what He has said that I'm reminding you of,
Òun náà ló dẹ̀ tí wá sọ fún wa. Èyí tó wá rán wa létí rẹ̀ báyìí,
or using to inform you.
Èyí tó tún wá ń sọ fún wa báyìí.
So satanic kingdom, they exist.
Ìjọba ti Sàtánì, àwọn náà wà.
They are evil.
Àwọn jẹ́ ti ibi.
They do evil.
Wọ́n máa ń ṣe ibi.
So if you rely on the natural alone,
Tó o bá wá gbẹ́kẹ̀lé ti ìṣẹ̀dá nìkan,
you can be at a disadvantage.
o lè wà kó ṣe pé nǹkan tó máa máa ṣẹlẹ̀ sí ò ní fẹ́.
Either sometimes or most of the times.
Bóyá nígbà kan àbí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
So you need to be conscious of the invisible realm.
Nítorí náà, ó wá yẹ kó ní ìmọ̀lára àwọn ìjọba èyí tá lè fojú rí.
It's not all sicknesses that natural solution can cure.
Kò ṣe gbogbo àìsàn ó ní àbáyọrí sí nípa ti ìṣẹ̀dá ló lè ṣe àmójútó rẹ̀.
Medical treatment is part of the natural solution.
Ìṣègùn òyìnbó jẹ́ kan lára àwọn ọ̀nà àbáyọ ti ìṣẹ̀dá.
But when a witch, when witchcraft power, when they are behind sickness,
Ṣùgbọ́n nígbà tí àjẹ́ àbí ìjọba ti àwọn àjẹ́, nígbà tó bá wọ́n wà nídìí àìsàn,
the medication that has been working for some other people
oògùn tó kó fi ń ṣiṣẹ́ fáwọn kan tẹ́lẹ̀ àwọn kọ̀ láti ṣiṣẹ́ fún ẹlòmíì, Bẹ́ẹ̀ èèyàn kan náà bákan náà sì ni.
will refuse to work for a particular person, even for the same person. Another time it will not work.
Nígbà mìíràn, oògùn tó ti délẹ̀ ó lè tún má ṣiṣẹ́ mọ́.
So when satanic kingdom, when they don't allow the natural comfort to flow,
Nígbà tí ìjọba Sàtánì, nígbà tó bá jẹ́ kí àwọn òtúra tó yẹ kó máa wá kó wá, Kí ni nǹkan tá a wá lè ṣe?
what do we do? Is it just the satanic power that we have in the invisible realm?
Ṣé Sàtánì ní agbára Sàtánì nìkan la ní ní èyí tá a lè fojú rí ni?
No.
Rárá, bẹ́ẹ̀ kọ́.
That's the information that is coming to you.
Nǹkan tó ń sọ fún wa leléyìí, pé agbára míì náà tún wà, èyí tí kò wọ́pọ̀, èyí tí kò wọ́pọ̀, èyí tó náà lágbára, tó lágbára ju agbára ti ìṣẹ̀dá àti agbára ti Sàtánì.
There is another power, uncommon, unusual, that is superior to both the natural power And what we are talking about, this heavenly power can only come through Jesus.
Ohun tó ń sọ nípa rẹ̀, agbára ti ọ̀run yìí, ó lè wá nípasẹ̀ Jésù nìkan.
So give your life to Christ.
Torí náà, fi ayé rẹ fún Jésù.
And our prayer from this ministry, or your prayer on your own,
Àdúrà tó ń gbà láti inú iṣẹ́ ìránṣẹ́ fún wa, àdúrà tí wọn náà ń gbà fún ara rẹ, yóò wá gbé ọ borí gbogbo ogun tó wá nípa ti ìṣẹ̀dá àti ogun tó wá nípa ti ìjọba Sàtánì.
put you above natural problem and satanic problem. You can see our phone numbers on the screen.
Ẹ lè rí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa lórí móhùnmáwòrán yín.
Saturdays from 10:30 a.m.
Ọjọ́ Sátidé láàrin aago 10 àbárọ̀, wọ́n máa ń ṣiṣẹ́ ìránṣẹ́ fún àwọn tó ń ṣẹ̀dá, àwọn tó sì ń pọ́n lójú ní ẹyọ kọ̀ọ̀kan.
Minister to the sick and the afflicted on individual basis. So come round.
Ìwọ náà lè wá.
That problem has solution.
Ìṣòro tó ń là kọjá yẹn, ọ̀nà àbáyọ wà fún un.
If it is a satanically caused problem,
Ká ní pé èṣù ló ṣe agbátẹrù rẹ̀, agbára Jésù Kristi yóò borí ìṣòro náà.
the power of Jesus will overcome the problem. So the power of Christ is superior to the power of the devil
Agbára Kristi ó lágbára ó lágbára ju agbára ti èṣù lọ àjọ àti agbára ti ìṣẹ̀dá.
and the natural facilities. As you understand these principles,
Tí ẹ ṣe ní ìwòye ọ̀pọ̀ tó ń sọ fún wa yìí, ìtura púpọ̀ yóò tún máa wá sí ojú ọ̀nà rẹ.
more comfort will come your way. More relief will come your way.
Wàá túbọ̀ máa ní ìtura sí i.
It is well.
Ó ti dára fún ọ ní orúkọ Jésù.
In Jesus' name.
Hallelujah. He's a mighty God.
Jesus Clinic, Jesus Clinic, Jesus Clinic is a spiritual warfare center helping the hopeless. Jesus Christ, the great physician, is still healing the sick and the afflicted. Are you undergoing any kind of affliction or nursing a disease in your body? Come to Jesus Clinic along Bembo Road, Apata, Ibadan. Prayer from the clinic over the years have delivered many from oppressions, untimely death, and has terminated many agonies, pains, anxiety arising from diseases. With Jesus, no disease is incurable and no unpleasant situation is irreversible. At Jesus Clinic, our main focus is praying for the sick and the afflicted through the message and the power of the cross. Jesus Clinic opens on Saturday from 10:30 a.m. to 6:30 p.m. The sick and the afflicted can also come to Jesus Clinic, situated along Bembo Road, Apata, Ibadan, on Sundays at 10 a.m. for ministration. You can call these numbers for prayers and counseling: 0803 437 5990 or 0805 706 4774. Come to Jesus Clinic today and those diseases will give way in Jesus' name. Because at Jesus Clinic, Jesus is a great